Assalamu alaikum, Hajia.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, kí ni ẹ lè sọ nípa ìgbé ayé bàbá Chief Imam Basir tí à ń ṣe àdúrà wọn lónìí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ tèmi náà ni Alájà Mariam Moshood Ẹlẹ́fun, ìyálọ́jọ́ ìjọba. Ní ayé bàbá, ọ̀rọ̀ Ìlọrin lọ́rùn púpọ̀ àti gbogbo Kwara State, èdè Nàìjíríà, bàbá máa ń dún everybody pẹ̀lú òdodo, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú làákàyè. Bàbá wa gbé lọ, kọ́lọ́n kọ́ bá wa kọ́ wọ́n mọ̀ bá ìlú wọn jẹ́, wọ́n mọ̀ bá ilé wọn jẹ́, wọ́n mọ̀ bá ìlú Ìlọrin jẹ́, wọ́n mọ̀ bá ilé Álímì jẹ́. Gbàdúrà wa, wọ́n ṣàánú wa. Bàbá dáa púpọ̀. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ déwájú wọn, ó dùn ún, ó sì sòdodo ń bẹ́ẹ̀, ó sì ṣàtúnṣe. Mo ò sì gbẹ́sìn kan ṣe, mo ò fi ṣe wípé Ìsìlámù nìkan lẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tí ń bẹ Kwara State, bàbá kó mọ́ra. Wọ́n bá fẹ́ jà gan, bàbá ṣàtúnṣe rẹ̀ wípé gbogbo wa kankan náà, gbogbo wa ọmọ ìlú sì ni gbogbo wa. A lè ròyìn bàbá wa tán o, a lè ròyìn bàbá wa tán o. Kọ́lọ̀ kọ́ bá wa kọ́ dá gbogbo àwọn ọmọ wọn sí, kọ́ bá wa mọ́ bá wọn ọba àlú Ìlọrin dúró, kọ́ bá wa lọ́rẹ̀ mú, kọ́ bá wa ṣe wọ́n lọ́ba arúgbó ọ̀la àlùbáríkà ní gbogbo Emirate lápapọ̀. Ọlọ́run kọ́ bá wa mú gbogbo kọ́ wá yàn rè ní ìfún wa. Bí bàbá ti dúró tì wá, kọ́ yẹ ní rè ní ìfún wa nílùú Ìlọrin, nítorí bàbá látijọ́ tí bàbá ti dúró, gbogbo tí bàbá ń ṣe pẹ̀lú àtọ́méke, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, wọ́n máa ń dúró kálukú. Wọ́n bá ti jọ Jímọ̀ tá à ń bá ń kírun jọ Jímọ̀ lọ́jà báyìí, inú kálukú máa ń dùn. Kéwu wọn wí ọmọ wo kálukú lára ni. Bisimilahi rahmani rahim, bisimilahi rahmani rahim, Fatia àlùbáríkà tí gbogbo tá a máa ń ké dojoojúmọ́ ń jọ Jímọ̀, inú wa máa ń dùn. Kúlẹ̀ àti àwọn bá wa bá bàbá wa, kọ́ bá wa bá gbogbo òkú mùsùlùmí lápapọ̀, bí láti kọ́ bá gbogbo ọmọ ìlú Ìlọrin, gbogbo àwọn IDP, gbogbo àwọn mọ́gàjí mọ́gàjí, gbogbo àwọn balógun balógun, kọ́lọ́wọ́n ọba kọ́ bá wa fi wọ́n láyà balẹ̀. Bí ìtẹ̀ kan náà kọ́ wá tún yẹn ní eré ìlú ìfún wa bí bàbá tó lọ yìí, torí bàbá yìí bàbá dáadáa, ó sì mú Ìlọrin dúró, tó mú Nàìjíríà dúró lápapọ̀. Àti gómìnà wa náà, àdúpẹ́ wọn kó ìyà gbogbo àwọn ọmọ Ìlọrin lápapọ̀, àtàwọn ọmọ wọn, àtẹbí àtará, nílé ìyá, nílé bàbá, nílé ẹbí ìyàwó, nílé àna lápapọ̀. Bàbá dúró nílùú bàbá fẹ́ dúró. Ọlọ́wọ́ àbáwá musa bàbá wa oníbàdàn oníbàdàn kálukú láìpẹ́ láwùjọ láìpẹ́ láwùjọ lámì ẹni wà láwùjọ nílàjú wa lámì ẹni láwùjọ. Ọlọ́ba wa kẹ́ bàbá wa, kọ́kẹ́ gbogbo àwọn ọmọ wọ́n yẹ ní fún wa lábísí láì fàájì àkọ́kẹ́ bàbá wa, ó ṣe wọ́n pẹ̀lẹ́ ní láti mú àwọn ọba yìí. Ọlọ́ba àti wọn láyà ó ṣe wọ́n láwùjọ sí láì láti láì láti. Wọ́n sàwọn ọmọ wọn lọ́ta, àwọn ìyàwó wọn lọ́jẹ́ wọn jáde, Ọlọ́run jẹ́ wọn jáde, Ọlọ́run jẹ́ wọn sáré, Ọlọ́run jẹ́ wọn sáré, Ọlọ́run fàárẹ̀ àwọn ọmọ wọn, Ọlọ́run jẹ́ wọn ṣe, Ọlọ́run kó fún wọn lọ́kàn balẹ̀. Ọ̀làlá haúlà wàlá kùwàtà ìlà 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 alájà nígbà mọ̀ṣúlẹ̀ ẹlẹ́fun lálọ́jọ́.
Ẹ ṣeun, alájà. Ní ìparí, ẹ dákun, ẹ bọ ìmọ̀ràn wo ni ẹ lè gba gbogbo ẹ̀dá tó kù tó ń sẹ̀mí lórí ilẹ̀, yálà mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí, tá a bá lo ìwà bàbá láti fi gbà wọ́n nímọ̀ràn? Ìmọ̀ràn wo ni ẹ lè gbà wọ́n ní òun ní ṣókí?
Ìmọ̀ràn tí mo lè gba àwọn àáfàá tó kù àti gbogbo àwọn èèyàn tó tún ṣẹ́kù lẹ́yìn bàbá, kí wọ́n máa ṣàtúnṣe, kí wọ́n ó sì máa fa ọmọlàkejì sókè. Ara fífọ́ ọmọlàkejì sókè nílé kéwú tí bàbá kọ́ kalẹ̀, gbogbo àwọn ọmọ kéékèèké náà wọ́n padà dàgbà lọ́la, kí wọ́n sì máa lódodo, torí bàbá lódodo. Kí wọ́n dákun, Ọlọ́run ní bàjẹ́, Ọlọ́run ọ̀sàmọ̀nà wọn, ọ̀sàmọ̀nà wọn náà. Kí wọ́n lo ìwà tí bàbá ń lò, ìwà rẹ̀ lẹ̀. Bàbá náà bẹ̀rẹ̀, wọ́n kí ẹ̀ kó tó kí wọn, àwọn náà ti kí ọ. Èèyàn lápọ̀nlé ọmọlàkejì, kó o nífẹ̀ẹ́ ọmọlàkejì, Ọlọ́run ọba yóò ṣàmùlò kálukú wa.
Ẹ ṣeun, adúpẹ́ gan ma.